Ìrònú sorí àgbàkodò ń lọ̀rọ̀ ọlẹ̀ yìí lásìkò tá a wà yìí. Ṣé ẹ rántí àwòrán yìí? Àwòrán ọkùnrin tí ó kúnlẹ̀ yìí, Fúlàní tó kúnlẹ̀ tí wọ́n mú ní Ìmẹ̀sí, Òkè Ìmẹ̀sí, tí wọ́n mú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n dá kúnlẹ̀. Ṣòkòtò tó wọ̀ sẹ́sẹ̀ yẹn pẹ̀lú àmì tó ní, àwọn èèyàn ní ó jọra pẹ̀lú ọkùnrin eléyìí tí wọ́n rí níbi àwòrán àwọn tó ṣekú pa olùkọ́ lára àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Ògbómọ̀ṣọ́ yẹn. Ṣùgbọ́n fídíò bí wọ́n ṣe mú, fídíò bí wọ́n ṣe mú gangan ń lẹ̀ ń wò lọ́wọ́ yìí nínú fídíò yìí. Ẹ farabalẹ̀ wò bí àwọn ọlọ́dẹ agbègbè náà bí wọ́n ṣe dìde, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n dìde sọ́rọ̀ ètò ààbò wọn lágbègbè náà. Ṣá fẹ́ sọ pé Yorùbá ti ń jí ni? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó. Tóbi Fásùgbà ló kọ mi o. Ẹ kú dédé àsìkò yìí.
Wọ́n ká pé àkóbí wọn, àkóbí wọn. Àwọn ọdẹ ìlú Ìmẹ̀sí ilé lẹ́gbàá bàbá wa Láyé Abẹ́sẹ̀ tó jẹ́ chairman, tí bàbá níbi tó jẹ́ vice ni a gbọ́ pé àwọn. Alága ọdẹ ni. Ẹ máa wò wọ́n. Ó yá. Ó yá. A ti mú àwọn bá dìtì ẹ lọ́lọ́wọ́ ẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, á dá fún yín. Ah, bro lẹ́fù lélẹ̀. Wọ́n lè sá lọ, ẹ wo, ẹ wojú ẹ dáadáa. Bàbá ẹ tẹ́ filẹ̀, ẹ filẹ̀, kò ní ìdíkẹ́ filẹ̀. Bàbá wo, bàbá wo, ẹ wojú, ẹ wojú ọ̀daràn. Ẹ wojú wọn. Jókòó ẹ. Báyọ̀ mọ́ mọ́. Wíyí wá, ó sì kú kan. Ayọ̀ àyẹ̀kọ́ lọ. Fẹ́mi wọ̀ ló kúkú àbòrò àwọn láìpẹ́ àdàgbà ẹ wojú wọn. Bá bọ̀dá ẹbílẹ̀ ẹbílẹ̀. Ẹ jẹ́ ọ̀yá. Túndé wẹ́dọ̀ jàre tí gègé wẹ́dọ̀. Kudos to you, Túndé. Túndé ẹjọ́ ayọ̀kọ́tọ́ kù nǹkan tí gègé. Ọ̀gá mi tó káwọn lẹ̀ ń wọ yìí. Ojú àwọn ọ̀daràn.
Ebi orí ọ̀rẹ́.
Ọ̀daràn yẹ ẹ sọ.
Dọ́dọ́ wa àwọn ọlọ́nà kan wà bí.
Ẹ̀rí kó ilé ẹ̀ láì gbòòrò láwọn ilé báyìí.
Kí ló dé? Bàrà òní kówẹ̀. Bàrà o. Bàrà o lámẹ́nu àmínú wo. Afọ́jú àmínú ti wúdi. Olórí burúkú ni àmínú tó jẹ òun ló bá wọn wáyé.
Ìyókùdà olóbìsí. Irọ́ yọ kan yẹn ni. Ẹ ó yá ó yá. Àmínú èwo ló jẹ́ Àmínú? Àmínú Kánú àbọ̀ Àmínú Kútọ́. Nígbà bá gbájú ọ̀yá. Ọ̀yá. Tòbí.
Ọ̀yá dé àwọn yẹn.
Ẹ kẹ́ jọ ó rí kan lọ́wọ́, ẹ má dárúkọ ẹni yẹn mọ́.
No, what we intend doing is we are going to.
Ọ̀daràn yẹn ni.
Ẹ̀yin náà ẹ wo fídíò yẹn. Iṣẹ́ takuntakun làwọn ọlọ́dẹ yẹn ṣe kán tó débi yẹn dé wọn o. Ṣùgbọ́n tá a bá ń wò nú fídíò yẹn, lè rò pé bóyá nǹkan tó rọrùn kan ṣá. Ṣùgbọ́n èmi gbà pé iṣẹ́ gidi ni wọ́n ṣe. Ṣùgbọ́n wọ́n ti gbégbèsè yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ráwọ́ tó àwọn kan, wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ ohun wa ń ṣọ̀kan bí nílẹ̀ Yorùbá? Ẹjá túbọ̀ jẹ́ kó wá ṣọ̀kan. Dàbí tọ́pọ̀lọpọ̀ tí wá ń jí báyìí, torí ẹni tí wọ́n jí gbé lónìí, tẹ́ ẹ rí, tẹ́ ẹ mọ̀ àti èyí tẹ́ ẹ mọ̀ gan lágbègbè ọ̀dọ̀ yín, bó bá yá wọ́n ní mọ̀kànmọ̀kàn lóye Oyè tó kan àbí kí náà porúkọ ẹ̀, wọ́n lóye tó kan ará Owó ó ń bọ̀ àkàrà Ẹ̀dẹ. Àwọn míì á ní ará Ìwó, ṣùgbọ́n ará Owó ìlú kan lẹ́gbẹ̀ẹ́ Ẹdẹ tí wọ́n ní wọn ò ṣe mọ́ kan ni. Ṣùgbọ́n ní kúkúrú bí ọ̀rọ̀ yìí ni wípé tá a bá ń wò ó pé kò ní kàn mí, kò ní kàn mí, a ò lè sọ gẹ́gẹ́ bí orin tí Saheed Òṣùpá kọ. Now, oníkálukú ti ń jí báyìí nínú oorun wọn. Ẹ wo bọ́n ṣe ń jíyàn gbé everyday. Iṣẹ́ rẹ̀ gbogbo ẹ̀ ní ìròyìn gbé ní gbogbo ẹ̀ púpọ̀. Àìmọye àwọn míì tó jẹ́ pé wọ́n sanwó fáwọn aráabí tí a gbọ́ nínú ìròyìn. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gangan. Ìjínigbé ti ga jù, ó ti gógó jù lásìkò yìí. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títọ̀ ojókòó. Wọ́n máa sọ pé wọ́n ń jìyàn gbé. Ọ̀rọ̀ yìí ti ń kan àwọn tó dàbí pé àwọn náà lẹ́ni, wọ́n dàbí ẹni lẹ́ni, àwọn náà ti gbìyànjú gánú ayé. Torí tó bá fi mú kí wọ́n bẹ̀rẹ̀ sí jí àwọn tó jẹ́ sójà gan gbé, àwọn tó ti jẹ́ sójà tẹ́lẹ̀ rí, ológun tẹ́lẹ̀ rí tí wọ́n fi ń jí wọn gbé, kódà ara àwọn general ni wọ́n jẹ́. Wọ́n jí bàbá yẹn gbé àtìyàwó ẹ̀. Fídíò tìyẹn náà wà nù fídíò yìí, ẹ farabalẹ̀ kẹ́ wò ó.
To shi ne muke kawo kukanmu, muke kawo ƙorafinmu ga gwamnati. Gwamnatin tun daga gwamnatin jiha zuwa ta ƙananan hukumomin da ta shafi wannan yanki. Gwamnatin jiha, His Excellency Dikko Radda, tare da ciyamomi na yankin Matazu, Musawa, Kankiya, Charanchi, Kusada. Muna roƙon ciyamomi guda biyar kenan. Muna roƙon ku ku taimaka, ku taimaka, ku taimaka don Allah. Suna da ƙorafinsu, akwai yaransu guda uku da aka kama masu, wanda ya haɗa da Aminu da Sani da Nasiru, suna hannu da kuma sauransu, suna son a sako musu su
sauransu dabbobi
tare da kuma dukiyarsu, shanunsu da tumakinsu wadda aka kama masu.
Shanu kafa ɗari bakwai fa.
Muna appealing Dan Allah, dan Annabi, duk wani wanda ke da hannu a cikin wannan, da yake da iko, da Allah ba shi iko a matsayin shi na shugabanni, shugabancin jihar mu ta Katsina, muna roƙon ku arziki ku taimaka mamu, ku sa hannu a biya wannan buƙata, saboda mu ma mu samu biyan buƙata su sake mu.
Wannan bawan Allah.
Waɗannan bayan Allah, yara guda uku, a taimaka. An kama guda biyu a Jikamshi, guda ɗayan kuma shi an kama shi daban a ƙasar Kano. To muna fatan shugabannin da ya shafi wannan a hannunsu Su taimaka su sako yaran nan, sai kuma dabbobinsu da aka su ma kama masu.
Dabbobin ma duk Jikamshi.
Nínú eléyìí tẹ́ ẹ wò yìí, ẹ rí bọ́n ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ èdè Haúsá ni wọ́n fi ń sọ, ṣùgbọ́n èyí tẹ́ bá gbọ́ Haúsá, ẹ jẹ́ á mọ̀ ní comment section yẹn, ẹ jẹ́ á mọ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé tí wọ́n ń sọ ó ní nǹkan ṣe pẹ̀lú bí wọ́n ó ṣe rí wọn gbà sílẹ̀ padà, wípé kí wọ́n lè gbà wọ́n sílẹ̀. Àtọkọ àtìyàwó ara wọn bọ́n ṣe nàró yẹn, wọ́n ń sọ̀rọ̀ ni. Àkóló àwọn ará bíná wà, àhámọ́ àwọn ará bíná wà. Ijó la fẹ́ bá òwe, ibo la fẹ́ bá ògbé lè dé, ìjọ́ wo la fẹ́ bọ́ nù gbogbo ilé? Yàtọ̀ síyẹn, ẹ tún wá wo àwọn tí wọ́n jẹ́ ara àwọn olóṣèlú wọn lókè ọ̀yà tí wọ́n gbámú tó jẹ́ bíi chairman ìjọba ìbílẹ̀. Ẹ tún wò yẹn náà. Àtọ̀rọ̀ tó sọnù fídíò yẹn, ó tiẹ̀ ní láti máa bẹ̀bẹ̀, ó tún ń rọ gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ nu fídíò yẹn pé kí wọ́n ta àwọn property òun kán lè fi rówó ìtúsílẹ̀ òun gbà. Àwọn kan ní òun nìyẹn o. Àrà ń tà ń sọ rèé. Ìgbà tẹ́ wà ń pò yẹn, ìgbésẹ̀ wo lẹ ti gbé? Mọ̀kànmọ̀kàn lóye níṣẹ́ ó ń bọ̀ á kan ọ̀pọ̀ àwọn tó wà rò pé àwọn àǹbì gíga yìí. Ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún.
Gane ta dai bugun Amerika ɗin ko? To da ita za a yi maku hukunci. Eh. Don ma su yi ƙoƙarin amsar ya fi. Ku yi magana to ana ba ku cikin
Baban gida.
Ya ɗan dawo baya, ɗan dawo nan gaba.
Baban gida. Don girman Allah, ka ga halayen da muke ciki. Kuma na ji abin da kawa su dubu.
Ka ɗan ƙara sunan. Ɗan ku ɗan ƙara sunan kan kana can da wani.
Ku yo gaba
Ku goyo nan gaba gaba. Nan.
Yawa, ku yo gaba.
A ya dawo nan ke.
Ɗan ƙara can.
Kai Alhaji ƙarabo.
Ku bar Alhaji nan bai jin.
Shi rabu shi.
Baban gida.
Na ji abin da ka wasu dogo, kuma ba haka nan baban gida wanda ka roƙo, wanda ka diban maslaha ga lalura ba ka yi wa ka zo kana ga maganganu da kai da wanda ka roƙo. Saboda Allah baban gida, ka dibi halayen da muke ciki. Ku dibi halayen da muke ciki.
Ƙara yin magana wani baki ɗaya ba.
Eh, kai kuma ina hanci yake? Duk inda hanci yake, don girman Allah da Annabi, ba hanci duk abin da iyaka motar nan ne ko? Don girman Allah ku sayar da ita, don Allah. Ku sayar da ita don Allah da Annabi, mu dai a hito a hisse mu cikin wannan hali. Ban da dai komi, ban da tare da komi da ka sani. Ita ɗaita kuma ko ita daga shekara sai shekara na aka hawanta. In ku diba ku gani in lahiya lau take, don girman Allah ku kira mai saye a sayar da motar nan don girman Allah da Annabi, ku to a wance mu ga lalurar ga.
A'a kai, a yi shiru, yi shiru.
Wallahi tallahi ban da komi da ka sani.
Yi shiru, yi shiru, yi shiru, bari magana yanzu. Magana ka ce in wanga abu ya faru da kai ka ce baka da komai, ka gani mun san duka matsayin ku nan ne. Ba wanda ba mu san matsayin shi ba, in dai har kuna nuna mana ku ba ku da komai, ba ku da komai ko, to sai dai fa mu yanke ku.
Wallahi dogo, abin da mun ka mallaka kenan, abin da nan mallaka kenan ga rayuwata. Wallahi, wallahi baya gare shi ban mallaki komai ba duniya.
Ai mun san abin da kun ka mallaka duka. Ba yau fa.
To ai shi aka ce in ba a samu Tsakani da Allah nake muku magana gaba.
Ba su faɗi.
Akwai gidaje da yawa nan kuma duk muka tsallaka su ko.
To wallahi ba mu da gida, ni dai ban da gidan da ka gani gare ni, wallahi shi na gare ni.
Eh, a lafiya lau.
Wallahi.
Gidan bukka kake tare da shi.
In ina ce gidan da ka gani ciki gida, wallahi shi a gare ni.
To kai za ka yi Menene maganan ka da mutane?
Tsakani da Allah.
Zo.
Magana na gare su.
Ka kusa gangara.
Don girman Allah sun dai ga halin da muke ciki. Yi muku walakanci ba daidai ba ne. Tunda mu so muka yi mu koma gida, ashe ku ba daidai ba ne ashe a zage ku. Don haka don girman Allah a tashi tsaye a bi 'yan uwa da abokan arziki.
Allah zai tambaye ma san magana da ya faɗi.
To ku ce wa'adin da muka ɗiban muku ya kusa cika.
Sannan kuma kamar yadda suka yi mana bayani, wa'adin da aka ɗiba muna ya kusa cika. Don haka don Allah, don Allah a tashi tsaye.
Kai ma kai magana cikin ka ce wa'adin da an ka
Eh, wa'adin da aka ɗiba muna ya cika, ya ma kusan cika.
Ẹ jẹ́ kí n wá padà lọ sí ọ̀rọ̀ ẹ̀ kan níbi tí mo ti sọ̀rọ̀ nípa ọkùnrin ọmọ Fúlàní tí wọ́n gbá mú tí ṣòkòtò ẹ̀ jọra pẹ̀lú ìyẹn bí ìbá ṣòun gan, ṣùgbọ́n wọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́ sí ẹni tí ó wà níbi àwòrán olùkọ́ tí wọ́n dúnbú ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn tí wọ́n jí kó ní ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́. Now, ẹni tó jẹ́ principal tó ti jáde sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ 24, 24, tí wọ́n ti wà níbi tán wà yẹn, wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ń lọ bí oṣù kan tí wọ́n ti wà níbi tán wà. Ní tí mo fẹ́ sọ ń sìn ni pé wọ́n ní owó táwọn èèyàn ń sọ pé àwọn aráabí fẹ́ gbà láti tú àwọn sílẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní ṣe làwọn èèyàn mú kí nǹkan túbọ̀ burú sí i fáwọn. Wọ́n ní ìròyìn èké ni. Wọ́n ní wọn ò béèrè ₦1 billion. Principal tún ní wọn ò béèrè Hilux. Principal sọ wípé wọn ò béèrè, kí náà ń porúkọ ẹ̀ yìí, Sharia law, wípé ohun kan ṣoṣo tí wọ́n ń béèrè fún òun ni pé kí wọ́n tú àwọn èèyàn àwọn kan tí ń bẹ ní àtìmọ́lé tó wà ní ọgbà ẹ̀wọ̀n, kán tú wọn sílẹ̀, pé nínú ìfikùnlukùn pẹ̀lú ìjọba àwọn ò sọ ẹni táwọn fẹ́ kán fi sílẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Now, ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí principal náà sọ.
Everyone, please, I have come to make some clarifications. Today makes it the 24th day that we have been in this place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for a billion naira. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people.
I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn ò tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ ọ̀rọ̀ yìí di ní ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè sàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandan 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 ká mọ́ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wá wò ó, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lásìkò yìí, ṣe rí pé kì í ṣàsìkò tó yẹ kí a pẹ̀kẹ́ diwọ́ báyìí, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ àti gbọ́ ìjínigbé lọ́yọ̀ọ́, a gbọ́ ká àtúntì mú ti Kwara mọ́ ohun yẹn tẹ̀ ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àti gbọ́ ní Ọ̀yọ́ tá a gbọ́ tẹ́lẹ̀, àti gbọ́ ní ìpínlẹ̀ Èkìtì, àti gbọ́ ní Oǹdó, àti gbọ́ ní Ọ̀ṣun, yeah. Now Ògùn àti ìpínlẹ̀ Èkó ló dàbí tó sì ń ṣe bákanbákan tí ìròyìn ti fi gba agbára gbé pé bóyá ìjínigbé kan ti wà tó lágbára tó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé bá a bá wòran, wọ́n lè yẹn ìlàjú ẹni ilẹ̀ kí tàlùbọ́ kọ̀wọ́. Ìjọba a ti pè yín pè yín, àwọn èèyàn ti kékéké, wọ́n ti ṣèfẹ̀hónúhàn ṣèfẹ̀hónúhàn pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣiṣẹ́ lórí bí àwọn ará bí ó ṣe rí ìtúsílẹ̀ gbà. Ẹ wo àwọn ọmọ tán wà nínú igbó láti ìjọ yìí, kọ́lọ́n má ti jẹ́ kẹ́mí kankan nu wọn bọ́ ni pẹ̀lú ìnira inú igbó tán ti wà láti ìjọ yìí. Kì í ṣe ní tó rọgbọ rárá, kì í sì ṣe ní tó rọrùn. Olódùmarè kò ṣàánú wa ká má rí wàhálà. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí ẹ̀ ni mo ṣe ń sọ wípé ìjọba, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ó wà ní agbára yín àti pa yín. Ẹgbọ́n táwọn èèyàn ń sọ, wọ́n ní títa Adélábù, àbúrò Adélábù àtàwọn ọmọ wọn yẹn pé kíá ni wọ́n tètè ráwọn yẹn gbà, pé wọ́n tètè rí wọn gbà. Olóyè Sunday Igboho sì ń sọ wípé sẹ́ẹ̀ kán jẹ́ káwọn wọgbó. Àwọn kan ní ẹ fẹnuwú géètì, ẹ kò lágbára, kò lóògùn. Tọ̀, ẹ lè máa sọ pé kò lóògùn. Olóyè Sunday Igboho ò kéré o. Ẹ ń bá sọ pé ó kéré, ìlàjì àbí ìlàrin tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho kó ṣẹlẹ̀ sẹ́ni yẹn, ẹni yẹn wàá wò bóyá olóyè Sunday Igboho kéré. DSS wá àti sójà, wọ́n yí gbogbo léèyàn ká, wọ́n wọlé tinú tìta, wọn ò rẹ́ni yẹn sà. Ẹ wá nírú ẹni bẹ́ẹ̀ kéré, kò kéré. Àwọn tó wà ní gàngán ńjọ́ kìíní àná, ní gàngán ńjọ́ kìíní àná ni wọ́n lè ròyìn ẹni tó lóye tú àti irú ẹni tó lóye Sunday Igboho jẹ́. Ẹ ti gbàgbé, tẹ́ bá gbàgbé, mò ń mú wá sí ìrántí yín ni. Ẹgbọ́n tí Sẹ́ríkì ìgbà náà sọ, ó ní bóun bá gbọ́ sán kó tó sọ pé Sunday Igboho lásán, ó láyà á sì lù pìpìpì, ó láyà á lù pìpì. Abẹ́yẹn òwò fídíò yẹn Kó tó sọ bẹ́ẹ̀, ṣe rò pò náà èèyàn kan lásán lòun náà, Sẹ́ríkì yẹn rò pò náà, ẹ rò pé àwọn náà wọ́n kàn dúró lásán, wọn ní nǹkan. Olóyè Sunday Igboho kéré o. Ẹ ń bá fẹ́ béèrè wò, ẹ lè rí ní íńtánẹ́ẹ̀tì tàbí social media káwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí máa sọ anyhow tí wọ́n wá láti ìlú Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ nígbòògùn Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ẹ lọ béèrè wò, àwọn èèyàn ní agbègbè wọn ó ròyìn, wọn ó ṣàlàyé fún yín. Àwọn tó witness, tó mọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ń ṣẹlẹ̀ nígbà náà, kò tún ní wáyé mọ́ lágbára Ọlọ́run. Àwọn yẹn ló lè sọ irú ẹni tó lóye Sunday Igboho jẹ́. Àwọn kan ní ẹ bó lè yóò ṣe sọ pé òun command ìbọn rìn, irú ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ yìí pé àwọn ń command ìbọn rìn, àwọn míì rò pé bóyá eré ni, kì í ṣeré o. Bó tá a bá ń sọ, ẹlòmíì lè rò pé ẹ mọ̀ pọ́n, kì í ṣeré o, kì í ṣeré o, kì í ṣeré o. Olóyè Sunday Igboho yìí ṣe èèyàn kékeré o. Ṣùgbọ́n kíjọba àti rẹ́ni tó volunteer ara ẹ̀ pé àwọn ṣe tán, kíjọba náà wá tì wọ́n lẹ́yìn, kí a lè wá gbódẹ́kùn kìíní. Ṣé bí kókó bẹ̀ ni pé kásá àti rẹ́yìn àwọn ará bí ẹ́ ó tàn. Tóbi Fásùgbà ló kọ mi. Ìròyìn ẹja mọ̀ ní comment section. Ẹ ṣeun o, ẹ máa pín fáwọn ẹlòmíín náà. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ like, ẹ follow, ẹ bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ pín fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni, tàbí bóyá mo sùn, tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.